Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Wọ́n dé sí church, ó ṣà ń lọ síbẹ̀, ó ṣà ń lọ síbẹ̀. Àwọn yẹn ní kó má worry pé ó sì máa rí olùdásílẹ̀ ìjọ, ìyẹn Àgbàlá Gabriel. From there, ó ní Pastor Ṣẹ́fà Mákinwá, ó ní Pastor Mákindé, ó ní wọ́n fóun ṣe pastor. Ẹ ló sọ̀rọ̀, ẹ jẹ́ kí n, who is this? Ẹ jẹ́ kí n kọ́ block ẹ̀ náà. Ó ní wọ́n fi òun ṣe pásítọ̀. Irọ́ ńlá tó dẹ̀ jìnnà sóòótọ́ ni. Ohun tá a gbọ́ ni wípé nígbà tó wá tó sọ pé kinní kan kinní kan, òun fẹ́ máa ó pásítọ̀ lòun ṣàkẹjọ́ rò ní chọ́ọ̀chì kan tó ń lọ, òun fẹ́ máa wá síbi kinní kan, àwọn èèyàn lè fi ṣe church torí pásítọ̀ ti wà ń bẹ̀. Wọ́n náà wá gbé pamphlet Sunday school teacher lé lọ́wọ́, pamphlet Sunday school lé lọ́wọ́ pé tọ̀, ẹ̀yin náà ẹ̀ lè máa wá kọ́ àwọn èèyàn. Ẹni tó fẹ́ sọ wípé wọ́n fi òun ṣe pásítọ̀, ẹ má gbàgbé irú iṣẹ́ tó ń ṣe kó tó di pé ó lọ sẹ́wọ̀n, kó tó di pé ó jáde kúrò lẹ́wọ̀n, kó tó di pé a bẹ̀rẹ̀ sí sọ iṣẹ́ tó ń ṣe. Jẹ́ ká ṣe ìpolówó ọjà. Yóò bá bọ̀ wọ́n ní ìpolówó ọjà náà ni àgúnmu òwò, àbí bẹ́ẹ̀ kọ́? Bọ́ sí gẹ́gẹ́ bí n tá a sọ wípé irú èèyàn wo gan-an ni ọ̀gbẹ́ni Kọ́lá. Kọ́lá o, a máa padà sẹ́yìn díẹ̀díẹ̀, má bínú o, a máa rán wa létí ni o, a máa rán wa létí.
Ìgbà tí mo bèkó jẹ́ tán, mo mú kúrò lẹ́kọ̀ọ́, mo wọ Ògùn ṣe fọmọ Ògùn ṣe, mo wá sí Ìbàdàn. Ìbàdàn mo dé fọ́jọ́ tí mo fi ṣe súnú ọmọ mi náà ni mo fi ṣe nínú. Àwọn boy tó ń pickpocket lásán lóṣòdì sá, tó ń pickpocket kiri. Àwọn ọmọ Ìgbò tó wà lọ́jà yẹn, wọ́n lọ máa engineer àwọn, wọ́n á ní kó lọ máa gbé instrument wá, wọ́n á lọ ṣe. Ní àwọn sì yẹn, wọ́n á níṣẹ́ yẹn ó ṣe kínní. Wọ́n dẹ̀ lè gbé keyboard 3 million wá sà, wọ́n á fún wọn ní 100K. Ṣé ọmọ tó jáde látàrò tó lọ pickpocket tí wọ́n gbé gbàdúrà fẹ́ yọ owó gan, bóyá nǹkan tó lọ yọ ọ́nú àpò gan, bóyá bíi 1,000 ní tó ń nà pa síbẹ̀. Lẹ́yìn wá rí pé nǹkan lọ ṣọ́ọ̀ṣì tó ń gbé wá, wọ́n á kàn sáré gbà bẹ́ẹ̀ wọ́n mọ̀ pé mi nìkan ni mo torí mi máa mú ọgbọ́n ṣe ọ̀nà sáà fún surprise bí abẹ́ lọ bá tèèyàn jẹ́ abẹ́ lọ jalè mọ́. Ìgbà tí màá wá ní first robbery case, àwọn 41 náà pa lẹ́yìn mi. Mo lọ SARS lẹ́ẹ̀mẹ́fà. Àkọ́kọ́ bẹ̀rẹ̀ lẹ́kọ̀ọ́, àbá Èkó jẹ́, àbá Èkó jẹ́ gan-an, àfọ́n ṣọ́ọ̀ṣì lóríṣiríṣi lẹ́kọ̀ọ́. Wọ́n sábà mú mi ní scene of crime. Ìṣẹ́ni tí bá ti lè wọlé sí ṣọ́ọ̀ṣì báyìí sá, èmi àtàṣọ bìtà àti gbòmí ni. Bá ti jẹ́ pé ìránṣẹ́ Ọlọ́run tó wà ní Dubai, pásítọ̀ ọbẹ̀ tó bá ti jẹ́ ìránṣẹ́ ẹ̀ lóòótọ́ tí ò ní ṣùgbọ́n, mo ní jẹ́ kán mú mi. Bẹ́ẹ̀ tí kì bá ti ṣe ìránṣẹ́ Ọlọ́run lóòótọ́ tó ní kọ́mátò náà jẹ́ lẹ́ṣẹ̀, jẹ́ kí n jẹ lọ. Ẹ sà, mo ti jẹ, mo ti ṣe everything sà. Ǹjẹ́ bí ló pé mo tẹ̀ sùn lọ lórí ọ̀tà sà?
So díẹ̀ nínú ìwà arákùnrin yẹn rèé, òun ni pé iṣẹ́ tó ń ṣe, iṣẹ́ adigunjalè ló ń ṣe kó tó wá sọ pé òun lọ sẹ́wọ̀n. Ìgbà tó dé látẹ̀wọ̀n, ó ní nínú ẹ̀wọ̀n ló ń ti fayé òun fún Jésù. Ṣùgbọ́n ọ̀gbẹ́ni yìí kò lè fìdí ẹ̀ múlẹ̀ ilé ìjọsìn tá ti ta òróró lé lórí, tàbí ibi tá ti ṣe, tá tiẹ̀ ti ṣe, tó ti ṣe sàmì fún baptism, tàbí ilé ìjọsìn tó ti tàmì òróró páìtọ̀ tó ti ta lé lórí. Ó dé fẹ́ ń rẹ̀ ẹ̀ mọ́. Àwọn yẹn ní ò lè bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ láti Sunday school teacher, ká máa wò ẹ̀, ká máa wò ó. Ìgbà tó gbọ́ pọ́rọ̀, nígbà tó yá, mo rò bó ó ní kọ́ fóun lówó. Voice note kan wà lọ́wọ́ mi tán ti ní wọ́n ní pé wọ́n ṣàní ó lọ bá Pastor Gabriel, ó dẹ̀ kí wọ́n lọ ṣe nǹkan kan nìbàdàn. Ó ṣàtọ, ok, Pastor Gabriel lọ sí Ìkòròdú. Ó ṣàwá sọ, ẹ gbogbo èèyàn kí wọ́n ẹra sẹ́jọ́, mo fẹ́ rí yín ní nǹkan ọkọ̀, mo need assistant, mo fẹ́ yẹn. Ṣé mo ìyẹn rí nǹkan tí pastor lọ, àwọn èrò tó fẹ́ rí wọn láti Ìkòròdú wọ́n pọ̀, àtàrà àdúgbò wọn ò tiẹ̀ mọ wíìsù torí wọn ò mọ̀ rí. Wọn ò jọ nájọ sọ pé lọ máa hold the church, wọn ò jọ lájọ sọ pé màá máa fún ẹ lówó. Olóò ní ìrànlọ́wọ́ ni kò sí wàhálà, everybody tó bá yá ìrànlọ́wọ́ máa kẹ́ everybody. Wọn ò tiẹ̀ mọ̀ yìí pé irú èèyàn báyẹn ni. Kì í dẹ̀ ṣóun ló lọ bá wọn, kì í ṣóun nìkan ló lọ bá wọn pé òun ní ìrànlọ́wọ́. Èrò pọ̀ tó wọ́n rí wọn níjọ́ tí wọ́n lọ ṣe revival ní Kòròdú, tẹ́ bá rántí bó ṣe sọ wípé wọ́n jẹun lówó nìyẹn. Ọ̀rọ̀ yìí ń bò mí. Wọ́n ti kọ́kọ́ invite ẹ̀ta ti play video yẹn rí tó ti dọ̀bálẹ̀ tó ń bẹ̀bẹ̀ pé kọ́jọ́ torí tọ́lọ́ wọn ò lájọsọ yẹn ní pásítọ̀ wa ń bèèrè lọ́wọ́ pé ṣé mo mọ̀ ẹ́ rí? Ṣé mi àti yín àjọ sọ̀rọ̀ rí? Ta ló fi yín sí ṣọ́ọ̀ṣì? Ṣé mo mọ̀ pé ẹ wà ń bẹ̀?
Ṣé mo ní kí wọ́n fi pásítọ̀ síbẹ̀? Pásítọ̀ ti wà níbẹ̀ tẹ́lẹ̀. Bóun ti yín ṣe jẹ́ Sunday school ni wọ́n ní kó máa ṣe. Ó ṣe wọ́n jáde síta tó ń parọ́ fún gbogbo èèyàn wípé pásítọ̀ nìyẹn. Wọ́n send 100,000 sí nígbà kan pé ayé lọ, ó lóun need assistance, ó yẹ lọ fún lówó. Ó nínú voice note yẹn, ó ní owó yẹn ìṣòwò tòun, olówó yẹn kéré o, torí kò lè tóun gbalé. Wọ́n máa ń bùyàn lówó kó tó má wà appreciative. Mo gbọ́ voice note yẹn, mo kàn rẹ́rìn ni. Kí mo fẹ́ sọ, kí n máa sọ débẹ̀ níbi ọ̀rọ̀ arákùnrin yìí. Ìgbà tó yá, tó rí tí bọ̀dá ilé ọ̀kan tó jáde síta, lòun náà bá sọ pé òyìn burúkú ni Démọ́lá Amúsàn, Pásítọ̀ Démọ́lá, ó lu òun ní jìbìtì, kò fóun lówó, ó jẹun lówó. Ló bá bẹ̀rẹ̀ ariwo tá à ń sọ. Ibẹ̀ láti rí i wípé Pásítọ̀ Ìpèmí ló kàn, Bùkọ́lá Ìpèmí ló kàn, ló bá ṣe interview, ló bá ń grant interview fún, ló bá ń kú, ló bá ń ga pé òun fẹ́ gba ẹ̀tọ́ Tọ́pẹ́ ex ilé ńlá, kó fẹ́ gbẹ̀tọ́ ẹ̀ lọ́wọ́ Pásítọ̀ Gabriel. Ló bá ṣàṣe show lóríṣiríṣi back to back. Ìyẹn Pásítọ̀ Ìpèmí ló kàn ló náà bá ṣàì lórí Facebook. Àṣé gbogbo ẹ̀ náà, àṣé àtijẹ àtimu náà ló làwọn méjèèjì ló bá dé. Torí ó yà mí lẹ́nu pé irú Pásítọ̀ Ìpèmí ló kàn, òun ni Tọ́pẹ́ lè máa update fún kí Tọ́pẹ́, torí inú máa ń bí mi tó máa ń pè ní Pásítọ̀ Àgbàlá Gabriel. Ẹjọ́ yín tẹ́ pè ní ẹ pagbo yín mi ká mo rí ṣó tẹ́ ṣe ẹ̀ ń sọ pé Mr Tọ́pẹ́ kinní kan máa yẹn, Pásítọ̀ Àgbàlá Gabriel. Kò kí ṣe Pásítọ̀ Àgbàlá Gabriel, pásítọ̀ kẹ̀. Èyí lè fi irú ẹ̀ ṣe pásítọ̀ ṣọ́ọ̀ṣì yín ni, àbí ta ló lè fi irú ẹ̀ ṣe pásítọ̀ ní ṣọ́ọ̀ṣì ẹ̀? Ẹ̀ ń pè ní pásítọ̀, ẹ̀ tí ì rí àwọn èpè tó máa ń ṣẹ́, ẹ̀ tí ì rí àwọn ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu ẹ̀. Ẹ wo èpè mi ló kàn tó lóun update fún gan, ẹ máa rí àwọn èpè ńláńlá tó ń ṣẹ́. Ẹ lọ sọ́ndà comment section, tó bá ń gbé àwọn èèyàn ṣépè tọmọtọmọ báyìí ni. Ṣé yẹn ni pásítọ̀? Kò kí ń ṣe pásítọ̀. Ẹ má dára yín láàmú. Ẹ̀yin kódà yín tẹ́ bá ń pe Tọ́pẹ́ ní pásítọ̀, tẹ́ bá ń pe Tọ́pẹ́ ní pásítọ̀, wàhálà ẹ̀ tún ṣe Ọlọ́run ni. Torí Tọ́pẹ́ yẹn gangan, ìwà tó ń wù, ìwà ọ̀gbàgbà ni, ìwà ọ̀gbàgbà ni. Tí ì bá ṣe kó wùwọ̀ gbàgbọ́ wá wá sórí social media, ìwọ tó jẹ́ pé ex ilé ńlá ni ẹ́, ẹnu ẹ ló fi sọ báyìí. Oní ní church tó bá ti lọ síbẹ̀, oní instrument wọn ló máa ń jí, oní instrument church, àwọn churches ló máa ń kó. Àbó ti gbàgbé ni pé inú church ló sọ pé o ti máa ń dì, pé instrument ló ń jí? Ìyẹn ló gbé ẹ rántí olóyè 41 ló páyín lẹ́yìn ẹ. Ìwọ ló fẹ́nu ara ẹ sọ kéèyàn 41 tó lè pa lẹ́yìn èèyàn ẹ mọ̀ pé nìyẹn gan ìgárá ọlọ́ṣà gidi ni. Ìwọ ló mọ àwọn tó ń yọ, tó ń pick pocket. Ìwọ la ló wọ àwọn tó ń ta tó wà wá máa ṣe oníwọ ló gùdù jù, torí bóyá wàá ṣe bí pásítọ̀ náà. Ṣé mọ̀ ẹ tó pé òun ló gùdù jù, definitely yóò ṣe bí èèyàn Ọlọ́run dé church yẹn náà ni yóò wọlé sí wọn lára. Torí nígbà tó o ti dé gan, èmi ò tí ì rí ẹ, mi ò tí ì rí changes pé máa yẹn ó ti ronú pìwàdà. Kò sórí péjì tẹ̀ tí ní rí tó ṣe, ó máa máa open different pages ni láti máa fi bú àwọn èèyàn káàkiri. Béèyàn kan bá sọ̀rọ̀ kan, tó bá comment pé àmọ́ ọmọ alágbájá, ọmọ adébí, a lọ máa gbé, a lọ máa ṣàdúrà fún wọn tọmọtọmọ láì sọ̀dà kejì ẹ̀ ni. So irú mo wá máa ń fọ́ ní ṣéwù yẹn ni wọ́n ń pè ní, làwọn èèyàn ń pè ní pásítọ̀. Mo lẹ sí ní pásítọ̀ dẹ èyí tó wá jẹ́ pásítọ̀ tó wá pẹ̀rẹ̀ ní Bùkọ́lá pásítọ̀ yẹn wà láìtàláì lórí 20,000 àbí kí ni mò ń gbọ́ tí wọ́n àlàyé tán ṣe. Wọ́n ní ìtó jáde síta tó fẹ́ fi Àgbàlá Gabriel cash out yẹn, Tọ́pẹ́ Sunday school teacher Tọ́pẹ́. Ẹ sọ pé Sunday school teacher, teacher ni o, kì í ṣe teacher o. Sunday school teacher Tọ́pẹ́ tó fẹ́ fi Àgbàlá, ó fẹ́ fi kówó jọ. Gbogbo irọ́ tó pa náà, ṣé dáhùn yẹn kí wọ́n máa ṣọ́ra, wọ́n jẹ́ ká máa bà tèèyàn jẹ́ pẹ̀lú gbogbo irọ́ tó pa lórí ìkànnì tá a wà yìí. Ọlọ́run tẹ̀ ṣe wọ́n ló pa 300 plus kan, wọ́n bá kó lé ẹ lọ́wọ́. Wọ́n ní ìpè mí ló kàn kó lé lọ́wọ́. Wọ́n ní kó lọ sí POS. Ó sì wá jẹ́ pé ogun POS lẹ́sà ń bá ara yẹn náà dà, business tó dáa ni.
Gbogbo ẹ̀yin bá lé ilé business tó dáa ní o, ẹ sí POS, kó rán umbrella, kó ra gbogbo ẹ̀. Wọ́n ní ẹ̀pàgbóyinká, wọ́n ní kan lára àwọn member wọn ní kọ́ fún 20,000. Bó tẹ̀ ṣe pé àmọ́rú show táwọn náà ṣe lọ́dọ̀ wọn náà, wọ́n fún x ní owó pẹ̀lú bó ṣe ń bá òyìnbó ń bẹ lòmí lórúkọ jẹ́, tó jáde síta tó ń bá yẹn lórúkọ jẹ́. Mi ò lè fún ẹni báyẹn lówó. Ẹni tí bá máa fún lówó, wàá wá, wàá tọrọ àánú. Kì í ṣe pé wàá jáde sórí social media, wàá wá ní òfin kò fẹ́ bàtà yẹ ẹnìkan tó fẹ́ pull ẹnìkan down, o lè máa rí owó. Èmi ò lè fún ẹni báyẹn lówó. Mi ì lè ṣàánú ẹni, mi ì lè ṣàánú irú ẹni bẹ́ẹ̀. Àwọn tá a bá ń ṣàánú gan, ká máa wo ibi tá a máa ṣàánú sí. Ẹlòmíì á ṣàánú, á tún gbé ègún, á gbèpè sórí ara ẹ̀. I'm telling you, nítorí ẹ táyé tí Ọlọ́run gan kẹ̀yìn sí, béèyàn bá ṣàánú irú ẹni náà, Ọlọ́run á bínú sírú ẹni yẹn. Ẹ jẹ́ ká mọ bá ṣe máa máa ṣoore wá. Ẹ jẹ́ ká mọ bá ṣe ibi tá máa ta kọjú àánú sí. Pẹ̀lú gbogbo game tó gbá lárákùnrin yẹn, gbogbo owó tó rí náà kò wọ 500,000, kò wọ 500,000. Wọ́n bá ní pásítọ̀, pásítọ̀ wọ́n tó jáde síta, ìpè mi lókàn, ó disappoint mi o. Ah, ó disappoint mi. Ìwọ tó jáde síta gẹ́gẹ́ bí áńgẹ́lì, ìwọ tó jáde síta bẹ́ẹ̀ ni pé ara ẹ ló mọ́ jù, ìwọ tó jáde síta tó ń condemn ẹnìkan, ah ah, ìwọ tó ń wàásù against ẹnìkan, ìwà tó wù ó dá, àṣewọ gangan fúnra rẹ, oh my God, àṣẹ onílọ́wọ́ ó di mẹ́rù, àṣewọ gangan fúnra rẹ náà ń calculate ni. Ah, ọ̀gá ọ̀ sáwá lọ gbàgbá nínú ẹ̀yin méjèèjì báyìí. Who is ọ̀gbàgbá nínú ẹ̀yin méjèèjì? Kò yé mi o. Ta ni ọ̀gbàgbá nínú ẹ̀yin méjèèjì? Mo bọ̀ náà, ẹ jẹ́ kí n jó díẹ̀. Ebi ò tiẹ̀ mọ̀ gbàgbá.
Yóò bá gbọ́n sápá bayé ẹ̀ jẹ́ apẹ̀kọ̀tò yé eyín.
Ń bọ̀ náà.
Ó ti pa ká sọ.
Mo gbẹ́ díẹ̀ ṣe bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. Ó ti pakasọ, mo ti fẹ́ bẹ̀rẹ̀, mo ń bọ̀ o.
Jìbìtì dájọ́ olè.
Jìbìtì ń dájọ́ olè.
Jìbìtì wàásù fólè. Jìbìtì darí olè. Yé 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 yé. Ó ti pa ká sọ. Ó ti rójú pọ̀. Yé yé. Ó ti pa ká sọ. Ó ti rójú pọ̀. Yé yé yé. Ọlọ́gbọ́n ló lè yé.
Ọlọ́gbọ́n ló lè yé.
Ó ti fún ojú pọ̀. Jìbìtì darí olè. Jìbìtì wàásù fólè. Jìbìtì dájọ́ olè. Ó ti pa ká sọ. Ó ti fún ojú pọ̀. Ọmọ tí yóò bá gbọ́n sápá bayé ẹ̀ jẹ́. Apẹ̀kọ̀tò yé eyín.
Apẹ̀kọ́tò yẹ yín Ọlọ́run.
Jìbìtì darí olè. Jìbìtì dájọ́ olè. Jìbìtì wàásù fólè. Ó ti pa ká
Kà á sọ.
Ọlọ́gbọ́n
ló lè yé.
Ọba àgbáyé ti sọ tiẹ̀.
Ọba àgbáyé, ó ṣe jàre.
Wọ́n ti já pa nìyẹn.
Ó ṣe jìbìtì dájọ́ olè, jìbìtì wàásù fọlẹ̀, ó ti pa ká sọ. Ọlọ́gbọ́n ló lè yé. Ó ṣe jàre, ọba àgbáyé. Ó ti pa ká sọ. Ta ni ọ̀gbàgbá nínú àwọn méjèèjì? Torí ìgbà tí Bùkọ́lá, Pásítọ̀ Bùkọ́lá ìpè ní lókàn tó jáde sórí afẹ́fẹ́, ìwọ ló ń condemn ẹnìkan, òun condemn nítorí pé aláìmoore ilé bọ̀dá ilé ọ̀kan jáde síta tó sọ wípé òun fẹ́ gbẹ̀tọ́ ibi tí ò ṣiṣẹ́ sí, ẹni tí ò rówó ralẹ̀, ẹni tí ò tiẹ̀ rówó jẹun, tọ́lọ́run wá gbé síbi tó wà, tọ́lọ́run wá láàánú sí, tó tún wá dúró nídúró wípé òun tún lẹ́tọ̀ọ́ kan tóun fẹ́ gbà, àbí bẹ́ẹ̀ ni pé ìyẹn jẹ́ ẹ̀ràn ẹ̀ lówó rí tí ọ̀sán tán jọ kó ń gbà ọkọ wáyé. Òun náà wá jáde, ìwọ àti ẹ̀ náà, ìwọ tó péré ẹ lójúṣe Ọlọ́run, Tó yẹ kó o jáde, kó o ṣe ìwádìí. Bíbélì sọ pé kó o ṣe ìwádìí gbogbo dájúdájú. Lẹ́yìn náà ló ti rí àwọn fídíò tá a bẹ̀rẹ̀ sí gbé jáde. Gbogbo fídíò yẹn lórí ibi tí arákùnrin yẹn Tọ́pẹ́ ti dọ̀bálẹ̀ tó ń bẹ̀bẹ̀ pé kí wọ́n ṣàánú, pé rànlọ́wọ́ lòun fẹ́ kán ṣàánú, rànlọ́wọ́ lòun fẹ́ lòun fi sọ bẹ́ẹ̀ kán ṣàánú. Etí ẹ̀ ò di, ojú ẹ̀ ò fọ́, ìpè mi ló kàn. O sì jáde síta, òun support ẹni tó mọ̀ wípé number one, iṣẹ́ ọwọ́ rẹ̀ ò mọ́. Number two, ìwọ gẹ́gẹ́ fúnra rẹ̀ tó pe rẹ̀ ní pásítọ̀, o lè fi irú Tọ́pẹ́ ṣe pásítọ̀ ṣọ́ọ̀ṣì ẹ̀? Ṣé o lè fi Tọ́pẹ́ ṣe pásítọ̀ ní ṣọ́ọ̀ṣì ẹ̀? Ẹni tó jẹ́ pé èpè ní yóò máa ṣépè fáwọn èèyàn ní. Tó bá ti ń ṣépè báyìí, ká sọ pé ó ń gbàdúrà, ká má sọ̀kọ̀ mi, tọmọtọmọ ní mọ̀ gbé wọn, tìrantìran báyìí ní mọ̀ gbé wọn ṣépè. Ó dẹ̀ ń pè ní pásítọ̀, and you have the gut láti wá sórí afẹ́fẹ́, ó wá ń support ẹni yẹn, ó wá ń kúrò, ó wá ń ga. Àṣé plan work ni. Ẹ dàpọ̀, ṣé 50-50 lẹ́wọ́ á pín ní àbí 70-30? Bó lówó ń ti wá padà dìjà? Torí irú ọ̀rọ̀ yìí, ó ti ń dìsíkọ́ọ̀mù ara wọn bí ọ̀rọ̀ yàtú ní pé ọ̀rọ̀ yìí dìsíkọ́ọ̀mù ara wọn wà láì kò fẹ́ yé mi mọ́. Tí èbá wá ṣe bẹ́ẹ̀, etí mélòó ni wá ń bá àyàn gbọ́ wípé ẹ̀yìn pásítọ̀ ẹ̀yìn pèmí ló kàn pé ìwọ náà ń pawọ́ má bẹ́, ìwọ náà yọ commission, ẹ̀yìn yọ commission lórí owó tí wọ́n dá fún ẹ̀yìn Irọ́lábí ẹsẹ̀ ilé ńlá. Wọ́n lọ yọ commission. Wọ́n wá pé ẹ̀yin tó wá fún ṣé o pé nígbà wọn fún pásítọ̀ lówó, ìwọ tó pera rẹ lólùdùsọ àgùntàn tó wá wọ́n tó fún ọ lówó pé kó o bùn, kó o fún yàn, ó wá fowó ń jíṣẹ́. Not until gbà tí ẹni tí ìyẹn ẹ̀yìn ex yìí, ex ilé ńlá ẹ̀yọ́, not until gbà tí ó wá lọ pé ẹ̀pàgọ́ yí mi ká wípé à ṣe bẹ́ẹ̀ promise, tí báyìí pé poverty, tí ì bá ṣe pé poverty náà tàbí alátẹnujẹ tàbí kí ni ká tiẹ̀ pé náà, ó wá lọ ń pe speaker, ó lọ ń pe ẹni tó ṣe show pé ẹ ṣe ẹ ní show tẹ ṣe, ẹ promise pé ẹ máa fún òun lówó. Ọlọ́mọ mọ̀ jẹ́ kíyà ó jẹ wá o. Ìyẹn wá sọ pé ah, bí o ké pé mo dáwọ́ fún ẹ tó ẹ̀jẹ̀ nìkan ló ní kí n fún ẹ ní 20,000, mo dẹ̀ ti fún pásítọ̀ ẹ, mo ti ní kí pásítọ̀ ẹ gbà. Ó ṣẹ̀ṣẹ̀ wá lọ́ọ̀bẹ̀ lọ́wọ́ pásítọ̀. Mọ́mí Lydia Atóyèbí wà láì, pásítọ̀ ti ná owó jẹ. Ẹ pàgbóyin ká wá sọ fún pásítọ̀ pé pásítọ̀, kẹ́ ẹ fún arákùnrin, kẹ́ ẹ bá dá owó ẹ̀ padà, ẹ fún lówó, ẹ má yẹ kó orúkọ ó ti ń pa. Ó lóun ò ní fún lówó pé ìtò ń kó fún òun ò mọ̀ bí ó ṣe ṣe kó lọ ṣe kinní kan lórí 300 plus lè fẹ́ para yín sí pásítọ̀. Èló 300 àbí three kinní kan tẹ̀lé kó fún, èló 300 plus owó tí wọ́n 500. Gbogbo gbajúmọ̀ pẹ́ ẹ bá yàn jẹ́ lórí social media tẹ́ ẹ gbé lọ sórí YouTube náà, ẹ pa 500. Gbogbo ìbànújẹ́, gbogbo ìbanilórúkọ job the highest order tẹ́ ẹ bá ṣe, tẹ́ ẹ mọ òtítọ́ tó pé Bíbélì sọ pé àwa yóò mọ òtítọ́, òtítọ́ yóò sọ wá di òmìnira. Kò sí kankan tẹ́ ẹ ṣe. Ẹ wá ń sọ ń gbà yẹn ni pé kágbàlá Gabriel kó bá yín sọ̀rọ̀. Mo ní wíìsì, mo ní wíìsì tó ní pé kágbàlá Gabriel bọ́ sọ̀rọ̀, ó fẹ́ gbowó àbí? Torí irú nǹkan báyìí ò bá charge ẹni àbí? Ìbá sọ pé kò sí wàhálà bí tá a bá máa, ẹ má worry, kọ́ bá ń sọ̀rọ̀. Ìwọ tó lè pe tó, ìwọ tó ló jẹ́ pásítọ̀, ẹni tọ́rọ̀ kàn tán ló jẹ́ pásítọ̀, ẹni tó gbére ẹ̀ wá, ó claim pé òun pásítọ̀, bó ti jẹ́ pé fake ní Sunday, fake Sunday school teacher gan ni. Ó wá lè rò pé òkè, ẹ jẹ́ ká parí kíní behind the closed door. Ẹ jẹ́ kí n pe pásítọ̀ yẹ, akẹgbẹ́ mi ni o, àjọ wà nínú Kristi ni o, ẹ jẹ́ ká pè pé kí ló ń ṣẹlẹ̀, kí n mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ṣe rògbò yìí sì lá àwọn rògbò rí mọ́mí Adéọlá Ẹmẹ́rì, wọ́n rògbò yìí sì láti raise owó ni. Ẹ wá lè sọ, ẹ wá inú lójú tí ibẹ̀ jẹ́ ká dáàbò káwọn náà gbé jáde sá kó máa gbóná fẹlifẹli. Ìwọ Tọ́pẹ́, pẹ̀lú gbogbo irọ́ tó pa lórí ìkànnì yìí, sọ gbogbo gbèsè ayé ẹ̀ tó fi pa irọ́, gbogbo irọ́ tẹ́ ẹ pa yẹn, ẹ̀ ní 500,000. Ṣé mo ní ojú tì yín? Ó ti gbogbo three plus tẹ́lẹ̀ pa pẹ̀lú gbogbo ìbanilórúkọ jẹ́. Ẹ wá ń ṣàpapín, ẹ ń báyọ̀ lórúkọ jẹ́, ẹ wá ń ṣàpapín. Ẹ Tọ́pẹ́ gbowó, pásítọ̀ náà náwó jẹ lórí ìbanilórúkọ jẹ́. Ẹjọ́ ń bẹ lọ́rùn àrò káwọ́ pẹ́yìn, ẹjọ́ ń bẹ lọ́rùn àrò sunkún, ẹjọ́ ń bẹ lọ́rùn àrò káwọ́ pẹ́yìn, ẹjọ́ ń bẹ lọ́rùn àrò dákẹ́. Ah!
Kábíyèsí rẹ o, ẹ jẹ́ ká máa ṣọ́wà o. Ẹ ń pera ní òjíṣẹ́ Ọlọ́run, ẹ ń ṣàpapín, ẹ ń ba òjíṣẹ́ Ọlọ́run lẹ́gbórúkọ jẹ́, ẹ tí wàá fi ń ṣàpapín. Èló gan lowó ọ̀nà ò? Ìpè mí lókàn. Ṣé ẹ owó ìdá mẹ́wàá àtọrẹ gbà ṣọ́ọ̀ṣì yìí ni, àbí Ọ̀yọ́, àbí kò sówó miracle? Because tó bá wà, táwọn ọmọ ìjọ yín bá ń ṣe dáadáa, àbí ó dẹ̀ pé wọ́n fi ń ṣe pásítọ̀ ṣọ́ọ̀ṣì kan ni, kálẹ̀ bá ń rí owó gbà níbẹ̀ yẹn, ẹ ní máa wá sórí social media kẹ́ máa tún máa disgrace ara yín. Èyí tẹ́ ẹ pè ní pásítọ̀, ṣèbẹ́ rí update tó ń ṣe? Ṣé pásítọ̀ nìyẹn? Àwọn tó ń pe Tọ́pẹ́ ní pásítọ̀, àbí kẹ́ ẹ sọ pọ̀ ọ̀gbẹ́ni, ọ̀gbẹ́ni Tọ́pẹ́, Tọ́pẹ́ tó yẹ kẹ́ ẹ pè ní ọ̀gbẹ́ni Tọ́pẹ́, ẹ wá ń pe Tọ́pẹ́ ní pásítọ̀, ẹ fi ń dààmú ara yín. Bíbélì sọ pé àwọn èèyàn mi ṣègbè torí pé wọn ò ní ìmọ̀. Ìgbọ́ ẹni tó bá ní ìmọ̀ ò ní pe Tọ́pẹ́ ní pásítọ̀. Pásítọ̀ kọ̀ọ̀kan ò ní jáde síta kó wáyé ìyá rẹ̀. Àwọn update tó ń ṣe lórí èlò, ó ní Bùkọ́lá ìpè mi lókàn, ó lè oníjìbìtì orí Telegram àti Zoom. Please, all Nigerians, ó ṣàbẹ̀sí sọ, home and abroad, should be aware. Okay, ìwọ gẹ́gẹ́ fúnra rẹ̀ tó yẹ kán sá fún. To be aware of this fake prophet. He is a big time scammer. He used to destroy others for him to be like him. He was a good person. Okay, he used to deceive people, but he would destroy others for him to be like he was a good person. Pẹ̀lẹ́ olóòbó. He has a sugar-coated mouth. Ìwọ ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé scammer ni. And he used to destroy others. Ìwọ náà mọ̀ pé ó like kó máa destroy others. But you, ẹ̀yin méjèèjì lẹ́jọ́ ṣe now. So why you now saying it? Ṣé pásítọ̀ kan máa jáde síta tó máa sọ pé ẹnìkan fake pastor, scammer, he used to destroy others for him to be like, oh, so ìbú ẹ̀ dáadáa, for him to be like he was a good person. He was pẹ̀lẹ́. For those of you that is following this thief on Telegram, that you are praying online with him, you better stay away from him because he is a big time thief. It is now I know the reason why people were not in support of him to be using his own personal account for seeking assistance for people, and the thief don't have any kobo inside the money. Oh, ṣé rí? Ṣé pásítọ̀ ló update irú ẹ̀? Let's be candid. Ṣé pásítọ̀ ló máa jáde síta ẹ̀ pé Tọ́pẹ́ ní pásítọ̀? Ó lè gbé, ó lè gbà ní Tọ́pẹ́, kò yẹ kówó yẹn ká ẹ lára. Ṣèbẹ́ méjèèjì ó sọ pé ẹnìkan destroy ẹnìkan kó máa kí àwọn èèyàn lè máa fi pé bóyá òun gidi ni. Ṣèbẹ́ ẹjọ́ destroy ẹni ọ̀gbàgbá lẹ́yìn méjèèjì. Omi ọmọlára ọmọ tọ̀ṣọ̀, ọ̀gbàgbá lẹ́yìn méjèèjì. I'm telling you to be candid, I won't lie to you. Ọ̀gbà àti Tọ́pẹ́ o àti Pásítọ̀ Bùkọ́lá ìpè mí ló kàn, ọ̀gbàgbá lẹ́yìn méjèèjì. Because nígbà tí wọ́n raise owó public fund tó ní okòwò fún yàn, tó tún wá mówó dání, tó sọ pé ó dìgbà tó bá ṣe kinní kan, tí ó bá ṣe kinní kan ò ní kólẹ̀ ewé tí ẹ̀ ń bẹ̀ ṣe bá dọ̀tí ni. Tí ẹ bá ṣe pé wọ́n yọ commission, ẹni ẹ̀ dẹ̀ sọ pé 20,000 kò tó wà lọ́wọ́ ẹ̀kọ́ kò ní kọ́kọ́ lówó tó wà lọ́wọ́ ẹ̀. Ó ní lẹ́yìn tó ti kówó fóun 300 and kinní kan, ó ní gbogbo owó tó kù ó lóò kó fóun. Pásítọ̀ náà ti fi ṣe commission owó ìdá mẹ́wàá àtọ̀ rẹ̀, owó iṣẹ́ pásítọ̀ fi ṣe owó iṣẹ́. Ẹ̀ máa ṣe dáadáa. Ara nǹkan tá à ń sọ nìyẹn, tí ogun bá jẹ lọ, ọgbọ́n máa jẹ bọ̀. Ẹ jẹ́ ká máa ṣe dáadáa. Ṣe rí, Ọlọ́run àtijọ́ ló máa ń pẹ́ kó tó dájọ́. Ọlọ́run àtijọ́ ló máa ń pẹ́ kó tó múyàn. Ṣe rí, Ọlọ́run sìn jet ni. Ọlọ́run sìn jet ni. Ṣótán àti ẹ̀ tí kò falẹ̀ tí fá ti ń ṣe gbogbo ìgbà tẹ́ ẹ̀ ń ṣe ìbanilórúkọ jẹ́ mi ò rò bó inú oṣù kelòó ni, bóyá bíi June àbígbà wo ni tẹ́ ẹ̀ ń ṣe ìbanilórúkọ jẹ́ títí náà wàá bá yín báyìí. Mọ́mi fún mi àìná, ṣé ti yín ọ̀bá yín yóò padà bá yín ni.
Ẹ jẹ́ ká máa ṣe dáadáa. Mo máa ń sọ fún yín, ẹnikẹ́ni tó bá tẹ́ bá rí èèyàn tó gòkè, ẹ má gbìyànjú láti fàbọ́. Wàláì, tó bá ń gòkè, anybody tẹ́ bá ti mọ̀, ẹ má gbìyànjú láti fàbọ́. Ẹni tó bá ti Fúnlọ́lá Adésínà, God bless you, my dear, thank you, sweetheart. Ẹnikẹ́ni tó bá ń gòkè, ẹ má gbìyànjú láti fàbọ́, nítorí pé tó bá fà bọ́lẹ̀ tàbí tó bá fi pé tó bá lọ fẹ́ fà bọ́lẹ̀, tọ́lọ́run bá fà bọ́lẹ̀ nǹkan, ìwọ ló máa padà jábọ́. Dẹ́ tó bá fẹ́ ẹni yẹn bọ́lẹ̀, ó mọ̀ bóyá ẹni yẹn gangan ló ń lù ràn lọ́wọ́ ìgbésí ayé ẹ, bóyá òun lẹnìkan ṣoṣo tó nílò ní ìgbésí ayé ẹ, tọ́mọ ẹ máa nílò ní ìgbésí ayé ẹ, tó bẹ́ pé ó lè má jẹ́ presently o, ó lè jẹ́ ní ọjọ́ iwájú àbí lọ́sàn-án gangan. Ṣùgbọ́n tó ti wá fi ẹ̀mí burúkú, ẹ̀mí òkùnkùn tó fi ìpò fẹ́ fi bayé ẹni yẹn jẹ́, wàláì tàlà, ìwọ ló ní èyí tó máa pọ̀ jù nú ẹ̀. Ẹ jẹ́ ṣọ́ra yín. Èyí tẹ́ni kálukú tó ń sọ tiẹ̀, tó ń sọ tiẹ̀, tó ń sọ tiẹ̀, ó lè má ṣàgbàlá Gabriel. Mo ń sọ bẹ́ẹ̀ fún yín, alẹ́ nikẹ́ni má gbìyànjú láti fàyàn bọ́. Ìbá àṣọmọ orogún ẹ̀, kí ló kàn ẹ́? Má fọmọ orogún ẹ̀ gan bọ́lẹ̀. Tó bá ń ga, jẹ́ kó ga, ó sì lè wúlò fún ẹ. Alẹ́ ni tó jẹ́ wípé orogún ìyá ẹ̀, ó ń tọ́jú ẹ̀ bí ẹni pé ìyá tiẹ̀ gangan ni. Ìwà tó rogún ìyá ẹ̀ bá wù sí ló máa wù. Ká ló rogún ìyá ẹ̀ bá ti fà bọ́lẹ̀, tó rogún òsì mọ̀ wípé bóyá òní òwúlẹ̀ làwọn àti rẹ́ni tó jẹ́ pé nílẹ̀ Amẹ́ríkà tá wà yìí, ó mú step mother, ìyá tiẹ̀ ti kú, step mother ló gbé wọlé gẹ́gẹ́ bí ìyá pé kó wá kí òun, kó wá bá ń tọ́jú ọmọ. Tí step mother yẹn tó bá wùwà àjẹ́, tó wùwà pé kó má gbérí mọ́, tó wùwà pé kó ṣẹ́ lórí, tó wùwà pé kó mọ́ dàgbà, tó wùwà pé kíkáyé ẹ̀ má nítumọ̀, òun gan ìyá yẹn gan ò ní dèrò Amẹ́ríkà pé òun fẹ́ wá wo nǹkan ṣe ń bẹ̀. Yóò bá tó dáadáa fún ìmọ̀ mi Ìyábọ̀ Àkàndé, yóò bá fi sọ pé ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn. Ẹ jẹ́ ká ṣe dáadáa. Ó mọ̀ bá tẹ̀yàn jẹ́ lórí èlò, lórí èlò. Pásítọ̀ ìpè ní lókàn, ẹ wá disgrace ara yín. I'm highly disappointed in you. Blessed assurance, Jesus is mine. God bless you, you're welcome. Lórí èlò lẹ́bàá yé ara yín jẹ́. Love ká máa kúkú wà. Gbogbo nǹkan bá ti ṣe àṣepamọ́ ni, kò sí àṣegbé. Ṣótán, kò tiẹ̀ tí ì pẹ́, kò tiẹ̀ pọ́dún kan rárá táwọn méjèèjì tírélà gbà àárín wọn kọjá ni. Ojoojúmọ́ lẹkùn alábòsí. Tọ́pẹ́ ò jẹ́ gbé ẹnu sàn òun tó ṣe tó o kàn constitute nuisance. Ṣé wọ́n lólówó ni tó wá ń torí ẹ̀ halẹ̀ tó tó báyìí? O wá ń fa, o wá ń drag ìpè mí ló kàn. Ṣé kò ní yọ percent bẹ́ẹ̀jọba tèèyàn jẹ́ ni? Ṣé wọ́n nìkan ló wà dá owó ìbanilórúkọ jẹ́? Ìwọ nìkan ló fẹ́ dáná ni? Ah, iná ṣẹ́jú, kí la rí? Kí ló dé? Abẹ́rẹ́ pé iná ṣẹ́jú, quite unusual. Ìbanilórúkọ jẹ́, ẹ̀ẹ́dọ̀ pín owó ìbanilórúkọ jẹ́ ni. So kí ló wá dé? Ó fún yọ 300, òun náà kó yòókù sápò. Wá ń tètè wá gbẹnu sókè bíi ok, ẹ notice mọ́mí Adéọlá Mary Adébáyọ̀, ẹ ṣe jàre. Ó wá gbẹnu sókè bíi ajá ẹ báwo tí wọ́n sọ, bíi pàkúté ọlọ́dẹ. Ó ga o. Pastor E, Pastor E, àwọn méjèèjì ọ̀gbágbá làwọn méjèèjì. Ẹ má yẹ kọ́ Mr. Kọ́láwọlé Ṣítù, ọ̀gbágbá làwọn méjèèjì. Àwọn méjèèjì tẹ́rí yẹn, ọ̀gbágbá ayérayé ni. Tírélà gbàrin wọn kọjá. N tó so wọn lẹ́yìn bá pìtì wọn wà láwọn Ọlọ́run kò bínú, torí n tó so wọn pọ̀ ló tú wọn ká. Ṣé ẹ fi wọ̀nyí pé máa Kọ́láwọlé yẹn, ó láìkì ìbanilórúkọ jẹ́? Ẹ wo lórí ọ̀rọ̀ pé ọ̀rọ̀ ₦20,000 tó ní kinní fún ẹ̀yìn Apagbóyínmíká tó fún just ₦20,000, just ní o, kò tí ìwọ Maiduguri, just ló wà òkè dé Bauchi o, just lásán 20,000 ló wá torí 20,000 ló wá bẹ̀rẹ̀ sí ní pariwo èé o àrè. Ó wá torí 20,000, ó wá bọ́ sórí afẹ́fẹ́. Ó wá torí 20,000, ó wá bẹ̀rẹ̀ sọ pé ẹ̀yìn twenty twenty ẹ̀yìn ìpè mi lọ́kàn o, Kọ́lá ìpè mí lọ́kàn is a thief, ìpè mí lọ́kàn is a scammer, ìpè mí lọ́kàn is a kíní kan, is a if you look at him, don't go, is a you pray online, òun á bẹ̀rẹ̀ ọ̀rọ̀ burúkú bí ajá mi ló pa. Ó wá ti sáré, ó ti bà lórúkọ tó ti ń pè lórúkọ oríṣiríṣi. Ìyẹn ni ká ẹ fi wo orú ìwà tó wù wọmi. Ìpè mi lọ́kàn, ìwọ náà ti rí tó bá ní pé wọ́n lọ rèé pé bí ti ń rí wá, bí ti ń rí gan náà nìyẹn. Ìwọ náà ti mọ orú èèyàn tó jẹ́.